Aláròye máa wí o.
Lórí ẹ̀sùn ìpànìyàn, àwọn afurasí ajínigbé méjì rẹ́wọ̀n he làkúrẹ́. Àwọn afurasí ajínigbé méjì, Iwefeaka Philip àti Mustapha Kadiri, ni wọ́n ti fojú balẹ̀-ẹjọ́ májísrèétì tó wà lágbègbè Òkè-Ẹ̀dà nílùú Àkúrẹ́ lórí ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn wọ́n. Àwọn olùjẹ́jọ́ ọ̀hún lọ́wọ́ tẹ̀ láago 6 ìrọ̀lẹ́ ọjọ́ 2 oṣù kejìlá ọdún 2025 lẹ́yìn tí wọ́n yìnbọn pa Adébáyọ̀ Jimoh lágbègbè Ológbòṣẹ̀rẹ̀ lójú ọ̀nà márosẹ̀ Ọ̀rẹ́ sí Ìdànrè. Ọkọ̀ elérò márùn-ún kan làwọn olùjẹ́jọ́ ọ̀hún dá lọ́nà lọ́jọ́ yìí pẹ̀lú èròǹgbà láti jí àwọn èrò inú rẹ̀ gbé. Àsìkò tí wọ́n ń ṣiṣẹ́ ibi yìí ni wọ́n yìnbọn pa Jimoh tó jẹ́ dẹ́rẹ́bà mọ́tò ọ̀hún. Obìnrin kan lára àwọn èrò inú ọkọ̀ náà tún fara gbọ́ta kí wọ́n tóó jí àwọn mẹ́ta tó kù gbé lọ. Ṣùgbọ́n orí tí yóò ta ko àwọn Philip àti ọ̀rẹ́ rẹ̀ lọ́jọ́ náà ní báwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ṣe lọ́ọ́ dènà dè wọ́n nínú igbó. Wọ́n fi páńpẹ́ òfin gbé wọn tí wọ́n sì gba àwọn tí wọ́n jí gbé sílẹ̀ lọ́wọ́ wọn. Ẹ̀sùn mẹ́rin tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀ lásìkò tí wọ́n ń fara hàn ní kóòtù ọ̀hún ní gbígbìmọ̀-pọ̀ láti pa ènìyàn, yíyìnbọn lu Jimoh léyìí tó ṣokùnfà ikú rẹ̀, ṣíṣe àmúlò nǹkan ìjà olóró lọ́nà tó lòdì sófin àti jíjí obìnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Ọládàpọ̀ Fúnmiláyọ̀ gbé pẹ̀lú èròǹgbà láti fi gbowó ìtúsílẹ̀. Ọlọ́pàá agbèfọ́ba Rípẹ́tọ́ Adébáyọ̀ Sulaiman ní àwọn ẹ̀sùn kínní àti èkejì tako abala 324, 364 àti 361 nínú ìwé òfin tí ìpínlẹ̀ Ondo ń lò ti ọdún 2006, nígbà tí ẹ̀sùn kẹta àti ẹ̀kẹrin lòdì lábẹ́ abala kẹta pẹ̀lú ìkẹtàdínlọ́gbọ̀n nínú ìwé òfin Nàìjíríà ti ọdún 2004 àti 2010. Sulaiman ní ẹ̀bẹ̀ òun ni wípé kí ilé-ẹjọ́ pàṣẹ fífi àwọn olùjẹ́jọ́ pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí di ìgbà tí wọn yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Damilọ́lá Ṣèkónì gba ẹ̀bẹ̀ agbèfọ́ba wọlé pẹ̀lú bó ṣe ní kí àwọn olùjẹ́jọ́ ṣì lọ́ọ́ máa ṣeré nínú ọgbà ẹ̀wọ̀n Olókùúta ná títí dọjọ́ tí ìgbẹ́jọ́ mi-ín máa wáyé lọ́jọ́ 11 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.